Ẹ̀yin tẹ́ ń bẹ̀rù wípé wíwá àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà sórílẹ̀-èdè Nàìjíríà pó máa ní ipa burúkú lórí Nàìjíríà, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ tuntun. Iléeṣẹ́ ológun gangan tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sọ̀rọ̀, wọ́n clarify, wọ́n ṣàwọn àlàyé kan tó kún lẹ́kùnrẹ́rẹ́ àti iṣẹ́ táwọn ọmọ ológun Amẹ́ríkà tí wọ́n wá ṣe. Kò sí rọ́ńbẹ́, kì í ṣèròyìn mọ́. Àwọn ọmọ ológun Amẹ́ríkà, wọ́n ti wà Nàìjíríà bá ti ń sọ̀rọ̀ yìí. Kódà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn ọmọ ológun tí wọ́n fi síta. Ìyẹn ìkan, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa tí ó yé yín. Ẹlẹ́ẹ̀kejì, coup èyí tí wọ́n plan lọ tàṣírí tú, àṣé àáfàá kan náà ń bẹ tí wọ́n ní ọwọ́ tiẹ̀ náà ò mọ́ lórí ọ̀rọ̀ coup. Àáfàá ọ̀hún, láti inú oṣù kejìlá, ìyẹn lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún tó kọjá, 2025, ni wọ́n ti arrest ẹ̀. Ṣùgbọ́n wọ́n gba àáfàá, àwọn agbẹjọ́rò àáfàá wọ́n tún wá sí ilé ẹjọ́ lónìí sẹ́ pé ẹ bá wa fàáfàá yìí lẹ̀sẹ̀, kò mọ nǹkan kan kò ẹ àwọn àjọ DSS wọ́n ní wọn ìjó ráwọn ẹbí wọn ìjó rí nǹkan kan. Bó o gan lọ̀rọ̀ ṣe kan àáfàá, kí lorúkọ àáfàá àtọ́rọ̀ kàn tí wọ́n ní òun náà lẹ́bọ lẹ́rù lórí coup èyí tá sì rí tú pé wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ pa ààrẹ Tinubu, wọ́n fẹ́ pa gbákejì ààrẹ, gbogbo àwọn abẹnugan ìjọba pé wọ́n fẹ́ pa wọ́n. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sáré yànnà ní eléyìí láàrin bí ìṣẹ́jú bíi mélòó kan, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fẹ́yìn èèyàn wa wípé a ní jẹ́ kí tí yín ó di o sí gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, ẹ̀yin èèyàn, láì dé ìnà pẹ̀lú ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun Amẹ́ríkà tó wọlé sí Nàìjíríà, tí iléeṣẹ́ ológun Nàìjíríà táwọn náà wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn. Àwọn èèyàn sá ń bẹ̀rù, wọ́n ní mission Amẹ́ríkà kò dáa, kinní kan, wọ́n ní tí wọ́n fẹ́ ṣe, orílẹ̀-èdè wo lamẹ́ríkà lọ tó ṣe kinní kan. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ sẹ́, ẹ̀sùn mọ́ bí. Now, iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà, ìyẹn Defence Headquarter tó wà nílùú Àbújá, wọ́n kéde officially wípé tá a bá ní tanra wa, wọ́n ti wọ̀lú o. Kódà pẹ̀lú àwọn irinṣẹ́ kan ni wọ́n ti wọ̀ ni wọ́n kó wọ̀lú. Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Wọ́n wá láwọn ọmọ ológun tí wọ́n rán wá yìí, wọ́n níjọba Nàìjíríà gangan ni wọ́n request látọwọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé ẹ fún wa láwọn ọmọ ogun kan. Iṣẹ́ wo sì náà fẹ́ ṣe fáwọn? Wọ́n lára àwọn iṣẹ́ tí wọ́n ṣe fáwọn ni wípé láti lè train àwọn ọmọ ológun wa technologically. Tẹ́ bá wọnú ayé ń sìn, ẹ rí pé ogun jíjà ti kọjá kákàlà gbé máa ń yìnbọn nìkan. Àìmọye àwọn irinṣẹ́ ńláńlá tí wọ́n ń lò. Wọ́n ní wọ́n á lè train àwọn ọmọ ológun wa technically. Ìyẹn alákọ̀ọ́kọ́, intelligent sharing. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ní wọ́n tún kọ́ wọn láti lè máa identify àwọn terrorist tá à ń sọ yìí. Ṣé mọ̀ páwọn ẹlòmíì tí wọ́n bá múra ẹ̀ ní mọ̀? Ṣebí kan ni wọ́n ní Kwara ń jò ní tí ń ṣe bíi beggar láàrin ìgboro láì mọ̀ wípé ara wọn ni. Now, wọ́n ní wọ́n kọ́ wọn bí àwọn sign wo ni wọ́n mọ̀ rí tí wọ́n fi mọ̀ pé àwọn eléyìí, àwọn ẹranko tá à ń sọ rèé. Wọ́n ní gbogbo yẹn, ara àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ wá ṣe nìyẹn pẹ̀lú training tó lágbára. Kódà wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní nígbà tí sọ̀rọ̀ yìí wípé wọ́n á bẹ̀rẹ̀ joint training kan pẹ̀lú gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà. Wọ́n wá sọ, wọ́n wá ní gbogbo training àtoríṣiríṣi nǹkan tí wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ Nàìjíríà yìí àti intelligence tí wọ́n fẹ́ máa share pẹ̀lú ọmọ Nàìjíríà, wọ́n ní under control ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ológun Nàìjíríà ní gbogbo ẹ̀ máa wà, pé ìjọba ó mọ monitor wọn closely, wípé tẹ bá dẹ̀ rí wíwá tí wọ́n wá yìí, agreement tíjọba Nàìjíríà tí wọ́n sign pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé pé ẹ̀ rí i pé Nuhu Ribadu ń lọ sí Amẹ́ríkà, àwọn tí Amẹ́ríkà náà wá sí Nàìjíríà, kí wọ́n tó padà conclude wípé a ti fẹnu ọ̀rọ̀ kò, wípé kì í ṣe pé àwọn ọmọ ológun Amẹ́ríkà ló fi wá bá wa jagun. No, wọn ò bá wa jagun, ṣùgbọ́n wọ́n wà ń kalẹ̀ láti mọ fún àwọn tiwa náà lọ́gbọ́n àtinúdá, àwọn ọgbọ́n ìgbàlódé, bí wọ́n ṣe ń lo àwọn irinṣẹ́ ìgbàlódé. Kódà iléeṣẹ́ ológun sọ, wọ́n ní wọ́n kó àwọn nǹkan kan wọlé. Kí làwọn nǹkan tí wọ́n kó wọlé? Ìyẹn lèmi ò mọ̀, ṣùgbọ́n bóyá àwọn irinṣẹ́ tí wọ́n mọ̀ lò láti fi lè máa ṣe àwọn àlàyé tó lágbára fún àwọn ọmọ ológun Nàìjíríà. Ẹni tó wá jẹ́ Director Defence Information, Major General Samaila Uba, òun ló sọ̀rọ̀ yìí ẹ o Nílùú Àbújá, ó tún wá tẹ̀síwájú.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ máa gbọ́ o. Mr. Uba said the US personnel and associated equipment had arrived at the Bauchi airfield as part of a structured bilateral defence engagement. Ṣó yé yín báyìí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kẹ́mi òkè, wọ́n ní Amẹ́ríkà, bí ìgbà táàrẹ Tinubu mọ̀ọ́mọ̀ hand over Nàìjíríà l'Amẹ́ríkà lọ́wọ́ lélẹ́yìí, wọ́n fẹ́ sọ Nàìjíríà di kíní kan base ni, kíní kan base ni. Wọ́n ní ẹ mọ̀ jáyà, ṣùgbọ́n dídùn lọ́sàn ó so. Ẹ gbọ́, wọ́n ti wọlé, wọ́n ti kó nǹkan wọlé, ìfọwọ́sowọ́pọ̀ wọn lórí àti gbógun ti. Bó dẹ̀ rántí nǹkan tí ẹni tó jẹ́ ọ̀gá ológun ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń coordinate Áfíríkà tó sọ, ó sọ ní kò sí kankan táwọn fẹ́ mú ní Nàìjíríà. Even àwọn ò ní interest láti dá any military base kankan lẹ̀ sí Nàìjíríà, even West Africa, wọ́n láwọn ò ní interest mẹ́. Ṣùgbọ́n egbò àwọn afẹ̀míṣòfò tí ń fẹ̀ wípé ẹ mọ̀ pé àwọn bàbá máa ń sọ nǹkan kan pé kékeré láti máa ń pẹ̀ka àrókò, pé tó bá dàgbà tán yóò padà ṣe kínni, ẹbọ ni ó mọ̀ gbà. Tẹ bá wò ẹ̀ka àrókò tí wọn ò pa láti bíi 20 ọdún sẹ́yìn, ṣé ẹ̀rọ pọ̀rọ̀ àwọn Boko Haram, àwọn bailá, àwọn ISWAP, gbogbo àwọn ẹranko yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Òun ló ṣe mú Ali Ndume tó ṣe sọ̀rọ̀ wípé ká máa kó wọn bọ̀ wá sí ìpínlẹ̀ tó ń wo gbogbo àwọn ẹlẹ́jọ́ burúkú tí wọ́n ń rojọ́ kẹjọ́ kiri, tí wọ́n bá fẹ́ ládùúgbò tí wọ́n ká máa kó wọn bọ̀ wá níbi táwọn wà. Now, àlàyé tí iléeṣẹ́ ológun tí wọ́n ṣe nìyẹn. Wọ́n ní gbogbo ìdúnàdúrà táwọn ṣe ń tó ní í ṣe pẹ̀lú nìyẹn. Kì í ṣe pé bóyá orílẹ̀-èdè Amẹ́ríkà ní nǹkan kan tí wọ́n fẹ́ mú, ṣùgbọ́n wọ́n ní interest láti ṣẹ́gun àwọn afẹ̀míṣòfò yìí. Kódà ìjọba Amẹ́ríkà, Adansin, ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun Amẹ́ríkà láfíríkà, ó sọ ọ́, ó lèmi ní gbogbo Burkina Faso tẹ́ ń wò wọ́n pé they are making success, pé àwọn ń share intelligence pẹ̀lú wọn. Ó sọ̀rọ̀ Somalia, ó sọ̀rọ̀ gbogbo àwọn, even ó lórílẹ̀‐èdè tó yẹ pé wọ́n gbà wọ́n láàyè káwọn dúró sílùú wọn, they are still sharing intelligence pẹ̀lú wọn. Now, whether we like it or not, bí wọ́n kàn tiẹ̀ bá fẹ́ bá wa ṣe tí ò bá ṣàwọ̀, even báwọn gan bá fẹ́ gbébọn, kí wọ́n gbébọn kán sáà ti bá wa pa àwọn ẹranko yìí, kán bá wa pa wọ́n run, kọ́kàn aráàlú ó lè ṣe kíni, kó lè balẹ̀. Inú mi dẹ̀ dùn, àwọn ọmọ ológun Nàìjíríà ṣàṣeyọrí ńlá kan lánàá. Wọ́n ń pè kan ní Kàṣàlánú àwọn ẹranko yẹn tó jẹ́ ọ̀gá wọ́n sábàlẹ̀ náà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Wọ́n á ń bí ìṣù gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lánàá, àtòun gangan fúnra ẹ̀, wọ́n sá wọn balẹ̀. Tá a mọ̀ bóyá ọgbọ́n àtinúdá tí àwọn ará abígbédé òun náà ló ti ń ṣiṣẹ́ yìí. Ìyẹn lórí ọ̀rọ̀ ti kí là ń pè ọ̀rọ̀ ti Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá òtún tẹ́ ní Amẹ́ríkà fẹ́ wá gba Nàìjíríà ni, kò sí náà fi Nàìjíríà ṣe. Wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ ni. Ogun tá a ti ń jà for 20 years tí ò tá àrójútùú, tó yẹ pé thousands of people wọ́n ti pàdánù ẹ̀mí wọn, táwọn kan bá dé lónìí tán lọ́n fẹ́ ràn wá lọ́wọ́, ní tó dáa ni. Àwọn tó asáàrí ti ń ṣàtakò, àmọ̀ wọn náà, àwọn tí wọ́n ń gọ sábẹ́ ẹ̀sìn, tí wọ́n ń pariwo pé kí China ò mọ̀ bọ̀, tí wọ́n ń pariwo pé kí Afghanistan ò mọ̀ bọ̀, tó sàn sọ rándanràndan lẹ́nu. Àlàyé nìyẹn fẹ́yìn tẹ́ ń dá òtù tàbí tẹ́rù ń bà. Now, ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ coup táṣìírí ẹ̀ tú tó ṣẹlẹ̀ ń jò ní, àáfàá kan náà mọ̀ ń bẹ tí wọ́n mọ̀ mú. Bẹ́ẹ̀ ni, àáfàá kan ń bẹ, ṣéèkì ńlá gbáà ni. Kódà wọ́n ó gbé ẹ̀yìn èèyàn wa, wọ́n ó gbé yín débẹ̀.
Lórí ọ̀rọ̀ Sheikh yẹn, kí ló ṣẹlẹ̀? Bó o ní ọ̀rọ̀ ṣe kan Sheikh yẹn ń tiẹ̀? N tó ṣẹlẹ̀ tó kan Sheikh ń tiẹ̀ ni wípé nínú àwọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn ẹbí ẹ̀ sọ, torí láti inú oṣù kejìlá ọdún 2025 náà ni wọ́n ti mú Sheikh tá à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn ẹbí ẹ̀ ní látàrí wípé ìkan nínú àwọn ọmọ tó súnmọ́ ó ṣe transfer owó, pé àwọn tó sì súnmọ́ yìí tó ṣe transfer 2 million s'account Sheikh, wípé ọ̀rọ̀ coup yìí ó kàn ó wà nínú àwọn tí wọ́n indict, tí wọ́n ti arrest, pé reason nìyẹn tí wọ́n ṣe wá mú Sheikh náà, pé Sheikh mọ̀ ń pa ẹ̀. Láti ìgbà yẹn ni Sheikh ti wà ní kóló. Ṣùgbọ́n ilé ẹjọ́ tí wọ́n gbé ẹjọ́ yẹn lọ, àwọn agbẹjọ́rò Sheikh tá à ń sọ̀rọ̀ yìí now, ẹ̀yin èèyàn, Sheikh tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ní wọ́n porúkọ ẹ̀ ní Sheikh Sani Abdulkadir Zaria. Ó ní wọ́n porúkọ Sheikh ọ̀hún. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, December ni wọ́n ti mú un. Ṣùgbọ́n táwọn ẹbí tẹnu mọ́ ni wípé torí tí wọ́n fi wá mú bàbá àwọn ó ní wípé ẹnìkan tí wọ́n lò náà mọ̀ ń pa coup tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n arrest, pé ó transfer owó s'account bàbá 2 million, pòun ló dá wàhálà lẹ̀ tí wọ́n fi wá mú Sheikh. Ṣùgbọ́n ilé ẹjọ́ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 só kọjá lọ, nílé ẹjọ́ pàṣẹ wípé ẹ gbé Sheikh wá lé ẹjọ́ lọ́jọ́ kìíní lóṣù kejì táwa yìí. Ṣùgbọ́n àwọn DIA wọn gbé wá lé ẹjọ́. Ṣùgbọ́n lónìí nígbà tó ṣe ń sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ti wá pa láṣẹ pé dandan, they must bring him to court, pé wọ́n gbọ́dọ̀ gbé wá lé ẹjọ́, wípé wọn kàn lè dá dúró síbẹ̀ yẹn. Now, ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò dojú ẹ̀ báyìí? Àwọn agbẹjọ́rò Sheikh ọ̀hún, àwọn SAN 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 ní bàbá kójọ o, wípé kí wọ́n gbà wọn o, ẹ jẹ́ kí wọ́n gbà wọn o. Àwọn SAN Sanusi Musa SAN náà ni, Abdul Aliyu SAN náà ni, Muhammed Sheriff, gbogbo wọn wọ́n ṣàkóra wọn jọ síbẹ̀ tó yẹ pé SAN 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 ni wọ́n. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Sheikh yẹn, wọ́n tó ti fún wọn lọ́jọ́ míì, ìyẹn 18th of February, wípé wọ́n gbọ́dọ̀ gbé wá lé ẹjọ́. Ṣùgbọ́n àwọn àjọ DIA, Defence Intelligence Agency, àwọn ní rọ́. Now, ẹ já wò irú ọ̀rọ̀ àwọn oní coup yẹn, ṣé DIA dédé máa mú yàn mẹ́wàá? Àsáwọn tó lọ́wọ́ nù coup pọ̀ gan. Ẹ mọ̀ pé mo sọ ń gbà yẹn wípé àwọn kan wà tó yẹ pé àti ìgbọ́n nǹkan kan ń pa wọn, tó yẹ pé as times goes on, àwọn òótọ́ ọ̀rọ̀ lórí àwọn èèyàn wọ̀nyí yóò mọ̀ ṣe kíni, yóò mọ̀ unfold. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Sheikh, ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Àbí ọjọ́ wo ni 18? Ìní ni 17. Ọ̀la tí ṣe ọjọ́ 18, 18th, ní ilé ẹjọ́ sọ pé kí wọ́n gbé wá ilé ẹjọ́. Ẹ já wá wò bóyá àwọn DIA, bóyá wọn ó gbọ́ láti gbé Sheikh ọ̀hún wálé ẹjọ́, torí àwọn sọ wípé bàbá ó lẹ́bọ lẹ́rù lórí ọ̀rọ̀ coup. Ṣùgbọ́n ẹ já dúró dọ̀la káwo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ sì mọ́ gbàgbé pé iléeṣẹ́ ológun sì ń dúró dàrẹ́ kí wọ́n fún wọn ní go ahead. Ẹ má gbàgbé wípé wọ́n ní wọ́n máa court martial gbogbo àwọn ọmọ ológun tí wọ́n lọ́wọ́ nínú ìdìtẹ̀gbàjọba tásìrí ẹ̀ tú. Ṣùgbọ́n ẹ já máa wò ṣẹlẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Àwa ń monitor gbogbo everything bó ṣe ń lọ closely. Báwọn ní new update mi bá ti ń jáde, táwọn new thing tó wọ́n unfold, ẹ jẹ́rìí wa lórí ìkànnì Àràbà, àmú wa tẹ́yìn èèyàn wa tẹ́ mọ̀ mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ já ọ̀rá bá mọ báyìí. Ẹ bó bá tún dìgbà méjì tí tuntun tàn wá lọ́wọ́, á tún ẹ tún bá wa pàdé lórí ìkànnì wa. Ẹ sábà wa fọ́n káàkiri, ẹ bá wa pín káàkiri gbogbo ayé. Yóò dáa fún ẹ̀yin o, yóò dáa fáwa náà. Ẹ òní yóò san yín síre, yóò san àwa náà síre o. Ẹ ṣé o, ó dìgbà kan náà.